Nítorí páliétífù, wọ́n lu kọmíṣánná lálùbami làkòkò. Kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin nípìnlẹ̀ Ondo, abilékọ Olùbùnmi Ọ̀ṣádáhùn, kò ní gbàgbé ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí bọ̀rọ̀ látàrí ìyà burúkú tó jẹ́ láti ọwọ́ olóyè ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kan, Ọ̀nàrẹ́bù Awọ̀lúmátẹ̀ẹ́ Olùmídé, nílùú Arigidi Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀-oòrùn Àkókò. Aláròye gbọ́ pé Ọ̀nàrẹ́bù Awọ̀lúmátẹ̀ẹ́ tó jẹ́ alága wọ́ọ̀dù kínní fún ẹgbẹ́ APC níjọba ìbílẹ̀ ọ̀hún àtàwọn ọmọ ẹgbẹ́ kan ni wọ́n dojú ìjà kọ kọmíṣánná yìí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé òkú òru ló fi ọ̀rọ̀ pínpín páliétífù tí wọ́n fi ṣọwọ́ sí agbègbè náà ṣe. Wọ́n ní kò bun àwọn gbọ́ nípa bó ṣe pín in. A kò tí ì rẹ́ni sọ fún wa ní pàtó ohun tó mú kí ọ̀rọ̀ yìí di ariwo tó bẹ́ẹ̀ tó fi wáá dohun tí wọ́n ń yọwọ́ ẹ̀ṣẹ́ síra wọn. Kétékété làwọn èèyàn sì ń wo alága náà nígbà tó gbé àga ìjókòó búlúù kan sókè tí kò sì fi wọn obìnrin àgbàlagbà náà wò kó tó là á mọ́ ọ lórí tí ẹ̀jẹ̀ sì bò ó lẹ́yẹ òsọ̀kà. Àwọn èèyàn kọmíṣánná ọ̀hún náà wọn kò káwọ́ gbéra pẹ̀lú bí wọ́n ṣe ṣùrùbọ Awọ̀lúmátẹ̀ẹ́ lójú ẹsẹ̀ tí wọ́n sì po ẹ̀kọ́ ìyà fún òun náà dáadáa. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn, ọ̀kan nínú àwọn ọmọ kọmíṣánná náà, Dókítà Jùmọ̀kẹ́ Bákàrè, ní ilé ìwòsàn ni màmá òun wà ní ibi tó ti ń gba ìtọ́jú látàrí ìyà burúkú tó jẹ lọ́wọ́ Awọ̀lúmátẹ̀ẹ́. Ó ní àwọn gbé ìyá àwọn lọ sí ọsibítù náà kó lè gba ìtọ́jú kó sì tún sinmi díẹ̀. Nínú ọ̀rọ̀ díẹ̀ tí Awọ̀lúmátẹ̀ẹ́ sọ nínú fọ́nrán fídíò kan tó fi síta lórí ẹ̀rọ ayélujára ní tiẹ̀, ó ní ibi tí òun àtàwọn ọ̀rẹ́ òun ti ń ta lúdò lọ́wọ́ nínú ilé òun ní abilékọ Ọ̀ṣádáhùn àti ọmọ rẹ̀ ọkùnrin kan ti wá bá òun, tí ọmọ rẹ̀ yìí sì lu òun dáadáa tó tún fa òun láṣọ ya. Lẹ́yìn èyí ló ní ọlọ́pàá kan tó tẹ̀lé wọn sọ fún òun pé wọ́n fẹ́ẹ́ rí òun ní tẹ̀sán wọn tó wà nílùú Òkè Àgbé Àkókò, pé ohun tí àwọn rí mọ́ nìyẹn. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.